Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kúnlé Poli. Kúnlé Poli Ọlọ́run ṣàwọn Àyìndé Akínsànyà ọmọ amúbíọ́yá ọmọ láwọn ní amúbíọ́yá. Ìṣọ̀lá bàbá tó bẹ́ẹ̀ nítorí Kúnlé Poli ó ní kí n máa pọ̀gá o àti Kúdẹ láti àti Musita Fásẹ́kọ̀. Ẹ̀gbọ́n tí Kúnlé ní bá ń kọ fún ọ̀gá ó ní Musiliu wọ́n ṣe bí àwọn máa jà ọba ló bá wá ṣe. Wọ́n ṣe bí àwa máa jà ọba ló bá wá ṣe o. Ọ̀tẹ̀ ò sí mọ́ kò sí ìjà mọ́ o. Ìjà ò sí mọ́ kò sọ̀tẹ̀ mọ́ o. Wọ́n ṣe bí àwa máa jà ọba ló bá wá ṣe. Kúnlé Poli ó ní ọ̀gá lọ̀gá ń jẹ́ MC Musiliu ó ní kí n bá òun máa pe Kúdẹ láti kí n máa pe Musita Fásẹ́kò ó ní kí n sọ wípé bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ bó ti ṣọ̀gá láàrú tó kò lè gbé gẹ́dú kò lè rí gẹ́dú gbé tí o bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀ àfi tó bá fẹ́ fọ̀rùn jìfà á ló ń fẹ́ rú mọ́tò sáré lẹ́lẹ́. Ikúdẹ láti máa gbọ́ ẹ jọ̀wọ́ ẹ má ṣe pẹ́ fún ìṣe ló ń dọ́gba jírin owó. Sọwọ́ aláṣọ mẹ́ta aláṣọ mẹ́ta òwe aláṣọ aláṣọ mẹ́ta tó kó nípa òkú wá o. Kúnlé Poli ó ní kí n sọ wípé náírà ti sú mi ó sú mi náírà ti sú mi o ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ dọ́là náírà ti sú mi o. Ìkúdẹ láti máa gbọ́ kó máa lọ bẹ́ẹ̀ iṣẹ́ Olúwa kò sẹ́ni tó ẹ́ iṣẹ́ Olúwa ju tàfà lọ lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga ò náà fi bínú àfi pẹ̀lú ọkọ Musiliu bóyá gbogbo ẹni tó bá ti di tó bá sọ̀rọ̀ ẹ síbi ibi ló máa jẹ́ tiwọn torí nírè nírè à á sọ̀rọ̀ àtàrẹ ire ni kò jẹ́ tiyín. Túndé ọ̀kan lọ́mọ alákùrẹ́sì gbogbo dálé kọ́. Túndé ọ̀kan lọ́mọ Túndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.